Fáṣọyìn wọ́n jù mí gbogbo orin wọ́n kọrin ọgbẹ́ni ọmọ rúdúrúdú mo ní mo lórin kan ọgbẹ́ àyín kan jẹ́ ká bàbá ní ìjọ máa kọrin orin náà ló bí 74 orin lónìí o. I will keep on saying this everywhere in the planet of the heart. Yes, I can't forget. Ẹ má sọ ọmọ kékeré ní burúkú o torí kò ní gbàgbé. Ó dẹ̀ tún máa wá dàgbà. Bàbá mi o, ẹ ṣé o. Alágbàlá iná, arúgbó ọjọ́, ẹ̀yin lọ́pẹ́ yẹ. Olójú o, alágbàlá iná, arúgbó ọjọ́, ìwọ lọ́pẹ́ yẹ. Sing, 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 eléyìí káròyé. Alágbàlá iná, arúgbó ọjọ́, arúgbó ọjọ́, ìwọ lọ́pẹ́ yẹ. Bàbá mi àdìtú ọ̀rọ̀ Ọlọ́run alágbára, ìràwọ̀ ọmọ pèrè o, ẹ̀yin lọ́pẹ́ yẹ. Sing, sing, sing. Are you dancing? Alágbàlá iná, arúgbó ọjọ́, arúgbó ọjọ́. Sing, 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 sing. Elétí gbàròyé. Alágbàlá iná. Bàbá o, arúgbó ọjọ́. Ìwọ lọ́pẹ́ yẹ. Sing, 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 sing. Elétí gbàròyé. Alágbàlá iná. Alágbàlá iná. Arúgbó ọjọ́. Arúgbó ọjọ́. Ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ̀yin lọ́pẹ́ yẹ o. Ẹ̀yin lọ́pẹ́ yẹ o. Ẹ̀yin lọ́pẹ́ yẹ. Bàbá mi ológo dídán. Alágbàlá àdéhùrè. Mímọ́ mímọ́ Olódùmarè. Kábíyèsí bàbá àgbà. Àṣòro kọlù bí ògiri gbígbẹ. Ẹ̀yin lọ́pẹ́ yẹ o. Ẹ̀yin lọ́pẹ́ yẹ. Ẹ̀yin lọ́pẹ́ yẹ. Ẹ̀yin lọ́pẹ́ yẹ. Thank you. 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 If you shout, you are not shouting for me. You are shouting for the Ancient of Days, for the Lion of the tribe of Judah, for the Rose of Sharon, for the Lily of the Valley. You are shouting, shout, shout. Let the wall of Jericho pull down. Hey! Hey! Shout! Thank you. Thank you. Thank you. Ẹ ṣé o. Before I leave to sit down,
Kí n tó máa lọ jókòó.
I want to specially thank my son
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọmọ mi pàápàá
who persuaded me
tó ti ẹ̀bẹ̀ mi tó rọ̀ mí
in Nigeria, in London, that Mama, ẹ rántí bàbá rẹ̀.
ní Nàìjíríà yìí, ní London, ìpè mọ́mí o, Please remember daddy.
Ah, nígbà tí
When
ó wá sọ̀kan mo ní Ọlọ́run màmá sọ mi báyìí o.
He said something, I said, "God help me."
Màmá jọmọ ìjẹ́ nkọlu àbámi bẹ́ẹ̀ o. Ah, ó ní níjọ́ tí màá pàdé ohun tí màá cross òun lójú ọ̀nà tí màá mú 200 owó tí ò ní túmọ̀ tí ò lóko.
Ó sì lóko ń gbà yẹn tí màá fún un.
And the money is valuable then.
Ọmọ yìí, Israeli Abiara is fantastic.
Pastor Israel. Pastor Israel Abiara.
Is fantastic.
Èèyàn ara ní. Èèyàn ara ní.
Kábọ̀ ọmọ mi ń wà gan. Mo fẹ́ rí libé kájọró kí gbogbo ayé máa wò á bẹ́ẹ̀.
Let's stand together.
Ọmọ náà èjì kúrúdú níjọ́ náà.
It's just like a boy.
Ah, no, you can't stop me from calling you Babare. Ọdẹ ti di Babare òun náà báyìí. Final final. Àbí bẹ́ẹ̀ kọ́? This is my son.
Ọmọ mi rèé o.
I can't forget that you persuaded me out of no program, no chance.
Mi ò lè gbàgbé láéláé. Wípé o ti ẹ̀rọ mi. Bó tiẹ̀ ṣe pé kò sí àyè rárá.
Because as I'm living here, I'm going to another stage straight away.
Mo ń lọ síbòmíì
Laraba Shantayele Karaba Yenabasa. Grow in the spirit of Almighty God.
Amen.
No weapon fashioned against you shall prosper.
Amen.
Everybody that are here today, be replenished in the name of Jesus.
Amen.
Be refreshed in the name of Jesus. The Lord will give our Father long life
Amen.
and more prosperity. Every one of you who happen to be my junior brothers and sisters from Baba Biara, you will not die in his presence.
Amen.
It shall be well with you.
Amen.
Not all children likes what their parents are doing, but you did. You spoke with me in London and said, "Bàbá bàbá rẹ ló gbé mi á o, ló kí mi yẹ wá síbí o, ọmọ ọ̀nà ìṣẹ́kù. Mẹ́ni wa ọ̀tì, àdéjọba ọ̀run o, lágbára Ọlọ́run. In Jesus' name."
Amen.
Mummy, ẹ ṣé ma.